Wọ́n ti mú àwọn géńdé méjì tí wọ́n ń jí wáyà iná ìjọba ká. Òwe Yorùbá tí wọ́n máa ń pa pé ọjọ́ gbogbo ní tolè, ọjọ́ kan ní ti olóhun ti ṣẹ mọ́ àwọn géńdé méjì kan, Emmanuel Kefas, ẹni ọdún 55, àti Ọ̀gbẹ́ni Jonah Linus, ẹni ọdún 39 lára. Gbogbo ìgbà làwọn ọ̀daràn yìí máa ń lọ káàkiri ìgboro tí wọ́n á sì jí wáyà iná ká, ìyẹn iná tí ìjọba fi ń pèsè àwọn iná fáwọn aráàlú. Ṣùgbọ́n ọwọ́ pálábá wọn ségi láìpẹ́ yìí tí wọ́n sì gbá àwọn méjèèjì mú. Títí di àsìkò tá à ń kó ìròyìn jọ lọ́wọ́, ọ̀dọ̀ àwọn ọdẹ àdúgbò kan lágbègbè Sàbórègùdà lójúnà Jádà nípínlẹ̀ Adamawa làwọn méjèèjì tí wọ́n mú wà fún iṣẹ́ ibi tí wọ́n ṣe, nítorí àwọn ọdẹ yìí gan-an ni wọ́n ká wọn mọ́ ibi tí wọ́n ti ń jí àwọn wáyà iná náà ká. Aláròye gbọ́ pé àwọn wáyà iléeṣẹ́ mọ̀nàmọ́ná Yola Electricity Distribution Company, YEDC, ìyẹn iléeṣẹ́ tó ń pèsè iná fáwọn aráàlú, ni wọ́n lọ jí ká. Ẹnì kẹta wọn tí wọ́n pe orúkọ rẹ̀ ní Brimo Dibo ti sá lọ kọ́wọ́ má bàa tẹ̀ ẹ́, ṣùgbọ́n àwọn ọdẹ ọ̀hún ní láìpẹ́ làwọn máa fọwọ́ òfin mú òun náà. Ọ̀kan lára àwọn ọ̀gá àgbà iléeṣẹ́ ọ̀hún, Ọ̀gbẹ́ni Olúgbénga Adébọ́lá, tó fìdí ìṣẹ̀lẹ̀ ọ̀hún múlẹ̀ fáwọn oníròyìn lọ́jọ́ Ajé Monde, ọjọ́ 15 oṣù kínní ọdún 2024 yìí sọ pé nítorí pé ìbáṣepọ̀ tó wà láàrin àwọn aláṣẹ iléeṣẹ́ náà àtàwọn ọdẹ ọ̀hún dán mọ́rán ló ṣe rọrùn fún wọn láti fọwọ́ òfin mú àwọn ọ̀daràn ọ̀hún lásìkò tí wọ́n ń jí àwọn wáyà ọ̀hún ká. Ó fi kún ọ̀rọ̀ rẹ̀ pé ìgbà gbogbo làwọn olè tó ń jí wáyà iná ká máa ń lọ sáwọn agbègbè bíi ìkóríta kan tí wọ́n ń pè ní Target, agbègbè Ghana Crescent tó wà ní Bẹ́kàjí, tí wọ́n á sì jí gbogbo wáyà iná tí wọ́n bá rí níbẹ̀ ká pátápátá. Èyí wà lára òkè ìṣòro tá à ń kojú nígbà gbogbo báyìí o, nítorí pé gbàrà tí wọ́n bá ti jí àwọn wáyà ọ̀hún ká lọ ní gbogbo ìlú máa ń wà nínú òkùnkùn bírímù bírímù fún àìmọye ọjọ́. Ó fi kún ọ̀rọ̀ rẹ̀ pé láìpẹ́ làwọn máa fa gbogbo àwọn tọ́wọ́ tẹ̀ lórí ọ̀rọ̀ ọ̀hún lé àwọn ọlọ́pàá agbègbè náà lọ́wọ́ kí wọ́n lè bá wọn ṣẹjọ́ lórí ẹ̀sùn táwọn máa fi kàn wọ́n. Adéwálé Adéoyè ló ṣàkójọ ìròyìn ọ̀hún fún Aláròyé Online Television.